Títí dàsìkò yìí ni wọ́n sì ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà ní ìlú Ṣakí, ìyẹn tó wà ní Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí máníjà ilé ìfowópamọ́ alábọ́dé kan, ìyẹn àwọn ilé ìfowópamọ́ tí wọ́n máa ń yá àwọn èèyàn lówó tí wọ́n ń pè ní microfinance, ìyẹn táwọn èèyàn tó ń pè ní gbọ́múlé láńtà lásìkò yìí, Ọ̀gbẹ́ni Ṣọlá Ògúngbè, ẹni ọdún 41, 41 years of age, tó gbé májèlé jẹ lẹ́yìn tí láwọn tó yá lówó tí yóò fẹ́ tó bíi mílíọ̀nù 1 náírà tí wọ́n kọ̀ láti dá owó náà padà, tọkùnrin náà tó sì fi májèlé pa ara ẹ̀ o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ṣọlá ni mánéjà ilé ìfowópamọ́ kan tí wọ́n ń pè ní SEAP Microfinance Bank, Shop Microfinance Bank, tó wà ní ìlú Ṣakí, tí wọ́n sì ní ọkùnrin náà yá àwọn oníbàárà lówó lóríṣiríṣi tí ó tó mílíọ̀nù 1 náírà. Ṣùgbọ́n nígbà táwọn oníbàárà náà kò rówó dá padà, tí wọ́n sì ní àwọn ọ̀gá Ṣọlá tí wọ́n ti ń gbógun tì í, tọ́wọ́n náà ti fẹ́ máa di ẹ̀sín àti àbùkù fún un, ni ló máa ro gbogbo ẹ̀pin tó sì gbé májèlé jẹ ní ìlú Ìsẹ́yìn tó ń gbé, tí ò fi bẹ́ẹ̀ jìnnà púpọ̀ sí ìlú Ṣakí lọ́jọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá yìí. Nígbà tí àwọn òṣìṣẹ́ abẹ́ Ṣọlá tí wọn kò máa rí kó dé ibi iṣẹ́ látàárọ̀, tí wọ́n sì ń pe fóònù rẹ̀ tí kò gbé, ni wọ́n pe ìyàwó ẹ̀ nípa àwọn ò máa rọ́kọ ẹ̀, ṣé kò sí nǹkan, àbó ti jáde ni? Ṣé ìyàwó Ṣọlá náà kúkú rò pé ọkọ ẹ̀ ti gba ibi iṣẹ́ lọ ni, nítorí obìnrin náà ti jí kúrò nílé. Ṣùgbọ́n nígbà tí wọ́n pè é tí wọn kò rọ́kọ ẹ̀ níbi iṣẹ́, ẹ̀rù bà á, ó fò kúrò níbi tó wà, ó sáré gba ilé wọn lọ ní ìlú Ìsẹ́yìn. Nígbà tó dé inú ilé, òkú ọkọ ẹ̀ ló mà bá a tó ti gbé májèlé jẹ, tó ti kú. Òun ló mà pariwo bọ́nù táwọn èèyàn fi dé, tí wọ́n fi rí i pé ọkùnrin náà ó ti gbé májèlé jẹ, ó ti gba ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ló tilẹ̀ jẹ́ pé wọ́n ti gbé òkú Ṣọlá lọ sí ìlú Òmù Àrán tó jẹ́ ìlú abínibí ẹ̀ ní ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n táwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ sí pé bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀gá ẹ̀ ń fẹ́ ayé ní lára tí wọ́n ń bá a jà lórí owó tí kò tí ì rí gbà wọlé, ṣùgbọ́n tí wọ́n ní kò ń ṣe bó ṣe gbẹ̀mí ààrẹ ìlọ̀nà àbáyọ, àti pé ó yẹ kó fọ̀rọ̀ náà tó àwọn létí, kó ń kálukú dá owó jọ dípò bó ṣe gbẹ̀mí ààrẹ.